Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé. Àràbà Tẹlifíṣàn rèé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ wá gbọ́. Bàbá Èkìtì tú àṣírí ẹni tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri nípa bàbá Professor Banji Akíntóyè lórí òmìnira Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ bá rí fídíò tá à ń sọ yìí, ó ti ń lọ lórí social media, ó tó bí ijọ́ 3 níbi tí èèyàn kan ti ń sọ torí wípé bàbá Professor Banji Akíntóyè wọ́n ti kọ ẹ̀yìn sí ìjàǹjàgbara òmìnira ilẹ̀ Yorùbá. Ó sọ pé bàbá láwọn ò ṣe mọ́. Bàbá Èkìtì ti fojú ẹ̀ hàn, àṣírí ẹ̀ ti tú nínú fídíò tí mo fẹ́ fi hàn yín yìí. Kódà péèjì tẹ́ni yẹn ń lò, orúkọ tó ń jẹ́, gbogbo ẹ̀ pátá ní bàbá Èkìtì fi hàn nínú fídíò tẹ́ fẹ́ wò yìí. Ẹ kàn bá ń ṣíà ẹ̀ torí bàbá Èkìtì ní ká ṣíà fídíò yìí kí information yìí kó lè tẹ gbogbo àwọn èèyàn lọ́wọ́. Ìgbésẹ̀ kan gan wà tí bàbá Èkìtì ní á gbé nínú fídíò tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ bá ń ṣíà fídíò yìí kó kan gbogbo àwọn ọmọ Yorùbá, kó kàn wọ́n lára káàkiri gbogbo àgbáńlá ayé. Mo tún kẹ́yìn èèyàn wa lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, kẹ́ ẹ wá lè mọ́ gbádùn wá sí i, pàápàá jùlọ ẹ̀yin tó yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ máa lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ má gbàgbé láti tẹ subscribe button. Tẹ́ bá sì ti wá tẹ subscribe button tán, notification bell kan náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ yẹn sí i. Ìyẹn gan ni ó mọ̀ ta yín lólobó lóòrèkóòrè tá a bá ti wà lórí live show tàbí a fi fídíò tuntun míì síta. Òun ló máa jẹ́ kẹ́ mọ̀ wípé fídíò tuntun míì tẹ́ tún gbọ́dọ̀ wò ó ti wà ń ta o. Ẹ láì wá dé ìnà pẹ̀lú, ẹ jẹ́ ń pe bàbá Èkìtì wọlé kan tú àṣírí, kan dárúkọ péèjì tẹ́ni yẹn ń lò, àwọn tí wọ́n jọ kòlábò papọ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ bíi gbogbo wọn pátá ni bàbá Èkìtì dárúkọ nínú fídíò yẹn. Ó yá o, bàbá Èkìtì.
Mo wo fídíò yẹn, wọ́n ní Professor Banji Akintoye has turned back for Yorùbá nation. Bàbá Professor Banji Akintoye ò fìgbà kan padà torí ìran tọ́lọ́run mi fi hàn mí. Bẹ́ẹ̀ náà ni olóyè ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá, Báṣọ̀run ilẹ̀ Yorùbá ò fìgbà kan nígbọ̀rọ̀ Yorùbá nation ó ti sú òun, iwájú náà ń tẹ̀ sí torí pé agbára àṣeyọrí Ọlọ́run yọ̀ọ̀dà rẹ̀ fún wọn. Irọ́ ni, ìròyìn ẹlẹ́jẹ̀ ni, wọ́n ń wọ̀nà àti wàárín wa ni kéde wàá rí wípé iṣẹ́ tá à ń ṣe ó kàn wọ́n níbi tí àwọn ò lérò, ó ń ba iṣẹ́ wọn jẹ́. Orí platform yẹn tẹ́ bá ti rí, ẹ máa bá mi képe tí ó ní oore ló pé ìkà ò pé, òun dẹ̀ ń ṣèkà, ó dẹ̀ ń pera rẹ̀ ní oore ló pé ìkà ò pé, ó dẹ̀ ń gbé ìròyìn tí ò ṣe ohun tí ò ṣẹlẹ̀, ó dẹ̀ ń sọ síta. Òun àti àìṣe àlìkádì náà pé pẹ̀lú David Hamilton, torí ibi tí a bá ti rí Táíwò Àlìkádì, ẹ rí David Hamilton bẹ̀. Àwọn méjèèjì náà ń ṣiṣẹ́ yẹn. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ sá fún wọn. Ọ̀rọ̀ wa ò sú olóyè Ìgbòho, bẹ́ẹ̀ náà ni kò sú bàbá Professor Banji Akíntóyè. Ìran tọ́lọ́run fi wọ̀n wọ́n, Ọlọ́run tó dẹ̀ tì wọ́n lẹ́yìn dẹ̀ máa mú wọn ṣàṣeyọrí. Bẹ́ẹ̀ bá ti rí wọn, ẹ wò wọ́n o, wọn ò fẹ́ ká débi à ń rè, Ọlọ́run ló sọ pé ó yá. Ìkà ni wọ́n tẹ́rí wọn, ẹ wò wọ́n o, wọn ò fẹ́ ká débi à ń rè, Ọlọ́run ló sọ pé ó yá. Wọn ò fẹ́ kíran Yorùbá ó jèrè o, Ọlọ́run ló sọ pé ó yá. Ìkà ni wọ́n. Ara àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ló ní péèjì yẹn, oore ló pé tó ní ìkà ò pé, tó dẹ̀ ń ṣèkà. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tó fẹ́ jèrè ọmọ, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ pé àdàbí lé ẹni tó ní oore ló pé ìkà ò pé péèjì lórí, torí tí ò ṣẹlẹ̀ rí. Lẹ́yìn ìgbà tí mo wò ó, mi bá má tẹ̀sọ̀rọ̀ lórí ẹ̀, mo gbé sẹ́gbẹ́ pé ntẹ́lẹ̀ máa jẹ ló wá, òun náà fẹ́ gbowó lọ́wọ́ Tinubu ni, ó fẹ́ jẹ oúnjẹ olóṣèlú ni. Láàrin bí ìṣẹ́jú 4, àwọn bíi 6 ti pè mí, ẹni tó máa tẹ̀sẹ̀ sórí fóònù ti tẹ̀sẹ̀ lórí fóònù, ẹni tó máa sẹ́ndẹ̀ sí mi ó ti sẹ́ndẹ̀ sí mi. Àwọn ariwo ọjà nìyẹn, àwọn irinṣẹ́ sàtáànì, àwọn irinṣẹ́ òjẹ̀lú ni wọ́n. Iṣẹ́ tẹ̀ ń ṣe ń bà wọ́n, ó ń baṣẹ́ wọn jẹ́.
Iṣẹ́ ibi tó fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ kí ìran Yorùbá orí ògo wa lò, ó ń bàṣẹ wọn jẹ́ náà fi gbé àwọn oríṣiríṣi, àwọn tí ò níran, àwọn tí ò lọ́jọ́ ọ̀la, àwọn tó jẹ́ pé ń tán jẹ lónìí náà mọ̀, wọ́n ti gbàgbé ọ̀la wọn. Àwọn tí ò fẹ́ òmìnira Yorùbá, tí wọn ò fẹ́ ayérayé pé tí ayé bá ń jẹ́ ayé, tí ènìyàn bá ń jẹ́ èèyàn, kí ìran Yorùbá náà ní ìfọ̀kànbalẹ̀, kí ìran Yorùbá náà rí ògo wọn lò. Àwọn tí ò fẹ́ wá fúre nìyẹn, tó jẹ́ pé ìgbádùn ọdún 4, ìgbádùn ọdún 8 làwọn tẹ̀lé, tí wọn ò dẹ̀ mọ̀ pé nínú ọdún 8 ọ̀hún gan kò wọ́n lè rí ìgbádùn bẹ̀. Lẹ́yìn ọdún 8, àwọn ẹyẹ náà ti sọ pé àwọn ló kàn, ẹgbẹ́ kínní wá. Wọ́n á tún máa mú wá bí ẹni momi, wọ́n á tún máa jẹ wá bí ẹni jẹṣu. Nínú ọdún 8 yìí gan pàápàá, àwọn náà ni wọ́n wà ń bẹ̀. Ẹjẹ́ ó yé wa, tẹ́ bá ti rí péjì oore ló pé ọmọ àlè ilẹ̀ Yorùbá ni, bóyá ọkùnrin ló wà ń díẹ̀ ní, bóyá obìnrin ni, I don't want to know. Ṣùgbọ́n ohun tó bá jáde ń bẹ̀, ẹ rí i pé irọ́ ni, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Bàbá Professor Bánjí Akíntóyè kì í ṣe èèyàn tó lè wọnú odò tó kó máa kígbe òtútù. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni, kò rí bẹ́ẹ̀ o. Fún ìdánilójú. He did not abandon Chief Sunday Igboho. Chief Sunday Igboho did not abandon Baba Professor Banji Akintoye. And Chief Sunday Igboho did not abandon us. Ọlọ́run ti yàn án fún olórí fún àwa. Adẹ̀jọ́ máa délẹ̀ ìlérí ọ̀hún náà ni. Àwọn ọmọ àlè ọ̀jẹ̀lú ni wọ́n. Kàríkà ṣọ́ọ̀bù ti kù lójú ìfúnlọ́ràn tó torí owó tó ta ẹlẹ́dàá tó ta ayérayé wọn. Ẹ má gbà wọ́n gbọ́. Ẹ má tẹ̀lé wọn. Àwọn ariwo ọjà nìyẹn. Ẹni bá lọ sọ́jà tó bá wọ ariwo ọjà kì í rónkó mú wálé. Ẹ padà lẹ́yìn wọn. Wọ́n jórúkọ rere ni, ṣùgbọ́n ìwà rere ò sí lọ́wọ́ wọn. Kẹ́ ẹ lè mọ̀ pé bí ìran Yorùbá ṣe pọ̀ tó bẹ́ẹ̀ náà làwọn ọmọ àlè pọ̀ tó. Oore ló pé page tó sọ pé òun oore ló pé ìkà ò pé, ohun tó gbé síta irọ́ ni. Lójú ẹ̀ náà ni Yorùbá ó ṣe dúró. Ṣùgbọ́n tí ó bá kọ̀ tí ò jáwọ́, wọ́n gba Yorùbá yẹn lẹ́yìn ẹ̀. Àtòun àtọmọ àtìrandíran ẹ̀ máa parun lójijì ni. Mo máa sọ wípé ẹ̀yin tẹ́ ń gbógun ti Yorùbá Nation, àwa kọ́ lẹ̀ ń gbógun ti, ẹlẹ́dàá yín lẹ̀ ń gbógun tì. Torí ẹni bá gbógun ti òmìnira, ó gbógun ti iṣẹ́ Olúwa. Ó yẹ kẹ́ ẹ láròjinlẹ̀ dáadáa pé bó ti ń lọ yìí, ọwọ́ Ọlọ́run wà bẹ́ẹ̀. Èé ṣe tẹ̀yìn irọ́ láàyò. Bíbélì wípé ẹsẹ̀ wọn sáré sí ibi, ó ní ọwọ́ wọn yára láti tẹ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ntẹ́ máa jẹlẹ̀ ń wò, ẹ wo àwọn ẹ̀mí ọmọ ọlọ́mọ tí Fúlàní pa lójoojúmọ́. Ẹ tí ẹ wò wípé the Fúlàní want to take our farm, ká lè máa tọrọ oúnjẹ jọ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ní ẹni bá ń fún èèyàn lóúnjẹ, òun lolúwa ẹni. Ṣùgbọ́n tẹ̀ ń jẹ lọ́wọ́ lẹ́nìí, ẹ jẹ́ ká fi ti June 12 kọ́gbọ́n. Majority of us, the entire Yoruba people, let me say the entire 419 country, we believe in Hope 93. We started jubilate. Suddenly, wọ́n mú Hope 93, wọ́n pàdánù ní Hope wa bá wọmi, torí pé agbẹ́kẹ̀lé Hope ti nìyẹn. Ṣùgbọ́n òmìnira nation yìí, ìrìn àjò òmìnira yìí, Yorùbá Nation yìí, kì í ṣe iṣẹ́ ọwọ́ ènìyàn. It's not a vision of human being. Abẹ́ ẹ gbọ́, it's not a vision of human being or mission of a human being. Látọwọ́ Ọlọ́run ló ti wá. Ọlọ́run fúnra rẹ̀ ló gbé kalẹ̀. Ó dẹ̀ ń pick àwọn tó wù ú láti lò. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ti pick tó kẹ́yìn sọlọ́run pápápá.
Ọlọ́run wa olù arọ́pò, owó arọ́pò fún ni. Ẹni bá dẹ̀ ń bá òmìnira Yorùbá jà ń bá Ọlọ́run jà ni. Gbogbo àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira Yorùbá, ẹ máa wo ìgbẹ̀yìn wọn. Ẹ̀mí àwọn tó bọ́, ẹ̀jẹ̀ àwọn tó bọ́ lójijì, àwọn ọmọ ọlọ́mọ tẹ́ sọ di aláìní bàbá. Àwọn ayáláyà tẹ́ sọ di opó ọ̀sán gangan, ilé onílé tẹ́ sọ di òfó, àpọ̀lọpọ̀ abiyamọ ló rọ́mọ rẹ̀ jáde tẹ́ ẹ̀jọ́ padà wọlé mọ́. Ẹ̀jẹ̀ àwọn yẹn máa bí yín léèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró tó jẹ́ wípé ìṣubú Yorùbá Nation, tẹ́ ẹ̀ dẹ̀ ti gbàgbé pé ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò, ojú ọlọ́dẹ ti yá, ó ti dá. Tẹ́ ẹ̀ bá ti rí nǹkan míì ṣe mọ́, we did not say that you should support. Olóyìnbó wí wípé one with God is majority. Tẹ́ ẹ̀ bá ti rí nǹkan míì ṣe lọ́sùn, torí láì sùn yín tó bá jẹ́ pé ìṣubú Yorùbá lẹ̀ ń wá, ìbínú Ọlọ́run ń bọ̀ lórí yín àtọmọ àtayà àtọkọ, torí gbogbo yín lẹ máa parun lójijì tẹ́ ẹ̀ bá lọ jáwọ́. So mo bẹ̀ yín gbogbo ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá tí ò fẹ́ sọ orísun rẹ̀ nù, tí ò fẹ́ kí orísun wọn gbẹ, ẹ má ṣe gbọ́ títí wọn, ẹ má wá ariwo ọjà. Ibi tá à ń lọ ní kẹjẹ ká má ṣe kíni, ká máa nírètí. Ìgbàgbọ́ wa, ìrètí wa ń bẹ lọ́dọ̀ ẹni tó níṣẹ́, tó gbé iṣẹ́ kalẹ̀. Àwọn baba ńlá baba wa náà tó ti lọ, wọn ò padà. Ilẹ̀ Yorùbá gan ń béèrè fún òmìnira fún ara rẹ̀. You are in right channel. Let us continue. Ìgbà díẹ̀ náà ló kù tá a máa débi tá à ń lọ. Àwọn tí ò níbi kan lọ nìyẹn. Ẹ má jẹ́ kí irọ́ tán pa kó wá da omi tútù sí wa lọ́kàn. Wọ́n ti ní bàbá Prophet Banji Akíntóyè àti olóyè Chief Sunday Igboho àárín wo ògùn mọ́, irọ́ ló wà ń di ẹ̀. Àwọn tó ṣe Yorùbá Nation, wọ́n ń gbọ́ra wọn yé kìnnìkan fi wálẹ̀, irọ́ ló wà ń di ẹ̀. We are moving forward. Torí pé agbára ìtẹ̀síwájú ń bẹ nínú ayé wa. Orísun ìtẹ̀síwájú Ọlọ́run ti yọ̀ǹda rẹ̀ láti ṣe kíni, láti lè máa move forward. Wọ́n rí wípé ọkọ̀ Yorùbá yẹn ó ń sá eré. Èèyàn kan sọ fún mi ní bóyá ọ̀sẹ̀ bíi mẹ́ta ló ní ọgbọ́n wo lẹ̀yìn ń lò. Àwọn kan ti wà ń bẹ̀ more than 30, 40 years tó ti wà lórí ẹ̀, tí wọ́n ibi tẹ́ ẹ dé, ẹ̀yìn tẹ́ bẹ̀rẹ̀ bí ọdún 3 sẹ́yìn ọ̀ 2 sẹ́yìn, 3 years tẹ́ bẹ̀rẹ̀ bí ọdún 3 sẹ́yìn, ibi tẹ́ dé àwọn yẹn ò débẹ̀. Pé ẹ bá wọn lọ́nà, ẹ tún fi wọ́n lẹ̀. Mo wá sọ fún onítọ̀ pé agbára ìtẹ̀síwájú ló ń bá Yorùbá ń ṣiṣẹ́ papọ̀. Àwọn tó tẹ̀ gbé dání, wọ́n gbé dání pẹ̀lú òdodo, kì í ṣe torí ní tó fẹ́ jẹ́ ń bẹ̀. Majority àwọn tó ṣe program, somebody like Ore ló pé ìkà ò pé àdìkádìrí àbíkú ló ń jẹ́ pẹ̀lú David Hamilton, ohun tó fẹ́ gbà lọ́wọ́ olóṣèlú, ohun tó fẹ́ jẹ lọ́wọ́ olóṣèlú. Àwọn náà fẹ́ lórí ọ̀fẹ́ pé káwọn náà lè rápálá wọnú gúrùpù wọn yẹ, káwọn náà kán gbà nínú national cake bó ṣe máa ń pè é. Kì í ṣe ìfẹ́ Yorùbá ló wà lọ́kàn wọn. Kì í ṣe ká máa sọ pé Yorùbá ló kàn, Yorùbá ló kàn nínú ìyà, nínú ìṣòro, nínú ìpọ́njú. No, kì í ṣe ká máa sọ wípé Yorùbá ló kàn, Yorùbá ló kàn, kí ọwọ́ Yorùbá kó má tẹnu. Ìran Fúlàní kan náà lọ wọlé ẹ̀, wọ́n bá ₦10 billion cash nínú ilé ẹ̀ níbi tó gbé sí. After ₦10 billion, wọ́n wá bá $222,450 cash. Bùràtà yìí, ẹ gbọ́, níbo náà ti ń rí owó yẹ? Aṣálẹ̀ lọ́dọ̀ wọn, ilẹ̀ wa bíbẹ̀ náà ti ń kówó lọ. Àwa tá a dẹ̀ ní nǹkan rèé, ẹ̀rí bí mo ṣe kù. Ìran Yorùbá wà nínú òtútù, à ń kígbe ooru. Ìran Yorùbá wà nínú ooru, ó ń kígbe òtútù.
Iye wa ò dẹ̀ sí pé gbogbo ogún tí àwọn bàbá wa fi ilẹ̀ fún wa, Fúlàní ti gbà lọ́wọ́ wa. Gbogbo ohun tí àwọn bàbá wa fi gbogbo ọjọ́ ayé wọn ṣiṣẹ́ fún, Fúlàní ti gbà lọ́wọ́ wa. Ọbásanjọ́ ti tà fún wọn. Àwọn ìran Ọbásanjọ́ nìyẹn náà máa gbèrò yìí síta pé à Professor Banji Akíntóyè àná olóyè Sunday Igboho wọn àríwọ ògùn mọ́ àwọn ẹgbẹ́ àwọn kòkó bàbá yẹ̀sùn kó irọ́ ló wà ń di ẹ̀. Ẹ jẹ́ ká máa ní lọ́kàn pé ìran Yorùbá ò lè pọ̀ tó báyìí káwọn ọmọ àlè ó mọ̀ yọjú láàrin wa. Majority àwọn tó jẹ́ leader ní ilẹ̀ Yorùbá, ọmọ àlè ni wọ́n. Majority àwọn ọba ilẹ̀ Yorùbá, ọmọ àlè ni wọ́n. Ẹ má dẹ̀ gbàgbé, kì í ṣe gbogbo ọmọ tí ọkọ àti bàbá àti ìyá tán bá parapọ̀ tán bí ní ṣìṣú ní wùwà ọmọ ọkọ. Láàrin ojúlówó ọmọ, ọmọ àlè á máa jáde mẹ́. So tẹ́ bá ti rí àwọn péjì wọn, I want you to neglect them. Ntẹ́ máa jẹ náà wà, àwọn náà fẹ́ dupò, àwọn náà wá national cake. Bí tọmọ ẹlòmíì bá bàjẹ́ kò kàn wọ́n. Ẹgbọ́n mi bí àbẹ́ ẹ̀ dáhùn. Orísun wọn ìbá àgbẹ̀ kò kàn wọ́n. Káwọn ṣáà ti make owó ni. And majority of them, ohun tó wà lérò ọkàn wọn ni pé tí n bá lórí ọ̀fẹ́ tó bá dẹ̀ jẹ́ commissioner ni, tí n bá lórí ọ̀fẹ́ tó bá jẹ́ House of Assembly ni, tí n bá lórí ọ̀fẹ́ tó bá jẹ́ Senate ni mo lọ ni, tí n bá lórí ọ̀fẹ́ tó bá jẹ́ House of Rep ni mo lọ, gbàrà tí n bá ti gbowó màá lọ ra lé lọ́dọ̀ ni or South Africa, adé lọ kó ìyàwó àtọmọ bẹ̀. Orísun ìbá máa bàjẹ́ kò kàn wọ́n. Irú wọn là ń pè ní òjálé onílé igbó tiẹ̀ mọ́lẹ̀. Ara wọn lẹni tó ní òrè ló pé ìkà ò pé pè. Sànni ní pé ìkà kò níkà o, rere abẹ́ni rere. Ẹni bá gbẹ̀bù ìkà láyé, ọmọ rẹ̀ á jẹ, aya rẹ̀ á jẹ. Kí ló lé òun náà ayẹ. Kò sí tènìyàn ṣe láyé yìí tó gbé tó pamọ́. Please, please. Bíbélì wípé ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira ní tòótọ́. Ẹni tó láyé àti ọ̀run tí kọ́kọ́rọ́ ayé ń bẹ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tí ò lódùwọ̀n, tí ò lópin, bàbá yẹn mọ pàtàkì tí à ń pè ní òmìnira. Ìyẹn ní pé nú ipò tí Yorùbá wà lẹ́nìí kì í ṣètò Ọlọ́run. Nàìjíríà fún ara rẹ̀ gan kì í ṣètò Ọlọ́run, torí Ọlọ́run ti dá wa pé already. Ètò ènìyàn ni ló so wá papọ̀ máwọn ẹranko. Ètò ènìyàn ni ló so wá papọ̀ máwọn panipani ajínigbé. Ọlọ́run dá alẹ́ fún ìran ènìyàn láti sùn, ṣùgbọ́n ìran Yorùbá ò lè sùn bí ènìyàn ṣe ń sùn mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Òní ní àtètè kọ́ṣe Ọlọ́run dá ayé àti ọ̀run, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó di ọjọ́ kẹfà, ó dá ènìyàn, ó wá fi ènìyàn jọba lórí ohun gbogbo kó tó ní tó dá, pé ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká sì máa gbáyìn. Ẹ̀gbọ́n ṣàríyìn ẹ̀gbá gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀. Ṣé ètò ẹ̀tọ́ wa ṣó tẹ̀ wá lọ́wọ́? Tí ẹ bá tètè kẹ́ padà lẹ́yìn àwọn atúwọ́ tàbí òyìnbó, tí ẹ bá tètè padà lẹ́yìn àwọn tó jẹ́ wípé àríjẹnímọ̀dàrú ni wọ́n. Ẹ wo àwọn ọmọ wa, nígbà táwọn ọmọ wa bá jáde yunifásitì tí wọ́n wáṣẹ́ tí wọ́n ò ríṣẹ́, wọ́n wá lọ ró, wọ́n wá lọ wọ́ orú aṣọ ìsí wọn lọ́rùn. Bóyá kọ́pìnì kan tó gbé product tí ò ní túmọ̀ síta, wọ́n wá kó aṣọ sáwọn ọmọ lọ́rùn, wọ́n wá ní ká máa jó káàkiri ojú títì. Ẹ̀wọ̀n máa rọ́ wọn, àwọn ọmọ wa máa ṣe wèrè, wọ́n á dẹ̀ máa lùlù fún wọn. Ọmọ tó kàwé, ẹ̀ẹ́dẹ̀ bí wọ́n léèrè pé nígbà táwọn kàwé títí wọn ṣe bí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe ṣe fún wọn nìyẹn. Ọmọ tó kàwé tó jáde pẹ̀lú èsì tó dáa ní yunifásitì, Tí ìyá àti bàbá tún rọ́jú pé kó ṣe mástà tó tún gbà, tó tún ṣe mástà tó tún nà á. Ìgbà tí ò ríṣẹ́, ó wá dẹni tẹ́ ẹ̀ ń kó sínú bọ́ọ̀sì káàkiri ìlú káàkiri tó ń dojú ẹlẹ́yà kiri. Bẹ́ẹ̀ dẹ̀ rí nígbà títí yín ẹ ìwé ọ̀hún gan ẹ̀ mọ́tò àwọn ọmọ tòde òní. Wọ́n á ti wáṣẹ́ lẹ̀ fún yín, ilé tẹ́ máa gbé wọ́n á ti gbà lẹ̀ fún yín, mọ́tò ti wà lẹ̀ fún yín. Gbogbo ogún rere táwọn bàbá yẹn fi lẹ̀, wọ́n ti bà á jẹ́. Ẹ padà lẹ́yìn wọn. Bíbélì wípé kí ni òkùnkùn àti ìmọ́lẹ̀ ní í ṣe papọ̀? Ìmọ́lẹ̀ ni wá, òkùnkùn làwọn. Our memory verse on this show, ìwé Àìsáyà orí 5 ẹsẹ̀ 20, ó ní ègbé ni fún àwọn tó pe ibi ní ire. Ẹ̀yin náà kà dáadáa. Ègbé ni fún àwọn tó pe ibi ní ire, tí oore ló pé ìkà òpè jẹ́ kan nínú wọn tó pe ibi ní ire fún ìran Yorùbá. Ègbé ni fúnru wọn. Tó pe ìkorò ní adùn, ègbé ní burú wọn. Tó pe òkùnkùn ní ìmọ́lẹ̀, ègbé ní burú wọn. Including Daniel Hamilton, David Hamilton. He was one that started campaign. Plan B, Plan B, ká gbé àwọn olóṣèlú yẹn kalẹ̀, ká dìbò fún wọn, ègbé ní burú wọn. Because everybody mọ̀ pé the constitution of this mess country kò ṣe àǹfààní kankan fún ìran Yorùbá. Ẹ má ṣe gbọ́ títí wọn. Ẹ jẹ́ àjọ máa lẹ́sà eré ọjọ́ ọ̀la yẹn. Ọ̀la yẹn ló dẹ̀ ṣe pàtàkì jù. Ká má hùwà bíi Ísáù tó torí tó fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tó ta ọjọ́ ìbí rẹ̀ fún àbúrò rẹ̀ Jacob. Ká má hùwà bíi ti Ísáù tó torí ìgbádùn ọ̀hún tó wà lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ gbà lọ́wọ́lọ́wọ́, ìtura ìtura bí ìṣẹ́jú bíi 5 tó ta ògo ayérayé ẹ̀ fún àbúrò ẹ̀. Iwájú yẹn lẹ̀ bá jẹ́ ká máa wò. Ibi tá à ń lọ yẹ, ìfojúsùn wa, èròǹgbà wa ní kí Yorùbá ká máa wò wípé tó bá ti tu àwọn ọmọ wa lára, tí orílẹ̀-èdè Yorùbá títí wa bá ti tu àwọn ọmọ wa lára, yóò tu àwa náà lára. Táyé àwọn ọmọ wa bá ti ṣẹ́tù, ayé tàwa náà ṣẹ́tù. Tí àwọn ọmọ wa bá ti rí ọ̀nà àbáyọ, àwa náà máa rí ọ̀nà àbáyọ. Ní ayé àtijọ́, tí nínú ìdílé kan tí ọmọ kan bá ti jáde ilé ìwé tó kàwé tó gboyè, àwọn bàbá yẹn wá ní ìtura dé, torí iṣẹ́ ti wà ńlẹ̀ tó máa ṣe. Bó ṣe ń ríṣẹ́ tó ń ṣiṣẹ́ láàrin bí oṣù bíi mélòó kan, bóyá àbúrò tó tẹ̀lé ní ló máa nawọ́ mu, ó lè kó méjì ọ̀ mẹ́ta nínú wọn sọ́dọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí àtọ́jú wọn. Ara máa tu àwọn ìyá àtùbí, á tún máa fi nǹkan ránṣẹ́ sílé. Ṣùgbọ́n ọmọ tí ò rójú ráyè ara títí ẹ̀ tó ń gan ò tí ì rí ìtura, bó ló ṣe fẹ́ mú àbúrò, bó ló ṣe fẹ́ rántí bàbá, bó ló ṣe fẹ́ rántí ìyá? Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bí ọjọ́ alẹ́ wa ṣe máa rí, ọwọ́ àwa òbí ló wà. Kí lọ́jọ́ alẹ́ wa náà làwọn ọmọ yẹn ni mi fi ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Àwọn tó dìbò tó ṣe bẹ̀ ní ọjọ́ Sátọ̀dẹ̀ tó kọjá, wọ́n ti ń kábàámọ̀ ẹ̀ lọ́wọ́. Káwa náà má bàa jẹ́ kábàámọ̀ ní ọjọ́ ogbó. Ẹ lé ìmọ̀ orúkọ wọn, ẹ wo orúkọ wọn ní ilẹ̀ Yorùbá. Ó yẹ kí Yorùbá ó ní àròjinlẹ̀. Ẹ ní ìmọ̀ orúkọ wọn, wọ́n fẹ́ fi ọjọ́ alẹ́ wọn bà ọjọ́ ọ̀la wa jẹ́ ni. Bàbá 80, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, 83 or 84. Tinubu tẹ̀ ń pariwo is over 80, tó ń parọ́ fún yín, tó ń tọ̀ tó ń yàgbẹ́ sára kiri. Bísí Àkàndé is over 80. Ṣé ń kà á? Gbẹ́ngà Daniel is over 70.
Ta ló tún wà ń bẹ̀ nínú wọn? Bàbá Ayọ̀ Adébánjọ is over 80 or 90. Olúfàlàyé over 90, over 80. Professor Yemi Akínyẹmí is over 80. Kò sí ọ̀dọ́ kankan. And they always say the youth of today, they are the leader of tomorrow. Majority of them ti wà ní corridor of power at age of 30, 24, 27. Wọ́n fi ọjọ́ alẹ́ títí wọn, wọ́n fi ń wọ́n ayé ọjọ́ ọ̀la títí wa mọ́lẹ̀. We are still following them, we are still backing them. It's better we rethink our mind, ká padà lẹ́yìn wọn. Ọ̀nà àbáyọ kan tí èmi àti ẹ̀yin ní tá a fi ní wáyé asán, tí a fi ní jẹ́rò wòrán, òní kí orísun wa kó má gbẹ. Ọ̀nà wo ni orísun wa ò fi ní gbẹ? Òun náà ní ká ní orílẹ̀-èdè títí wa. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé before Nigeria, èmi á máa sọ ní gbogbo ètò, before Nigeria, Yorùbá ti wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Before 1914, Nigeria bá Yorùbá as a nation. Bàbá, I called Bàbá Professor Banji Akíntóyè pé in 1870, 1870 ní Yorùbá ti fẹ́ kọ́ yunifásitì fún ara wọn. 1870, kẹwàá gbé lọ sí 1914, that is over 40, 44 years tí Yorùbá ti fẹ́ kọ́ yunifásitì fún ara wọn kí Nàìjíríà tó dé. Ọmọ 43 or 44 years ó ti kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Àwọn bàbá wa ti ń ṣèjọba wọn ti pẹ́. Àwọn ọba yẹn dé, òǹgbà tó yìnbó dé, wọ́n kó wọnú àwọn ọba yẹn. Ẹ̀ẹ́dẹ̀já bira wa lérè tó ṣiṣẹ́ jẹ́ pé ọ̀dọ̀ àwọn ọba, ọ̀dọ̀ àwọn ọba, ọ̀dọ̀ àwọn àgbààgbà yìí náà ń wọ̀ ọ́ wọnú ayé Yorùbá, tẹ́tẹ̀ ń ba ayé Yorùbá jẹ́, tó ń bọjọ́ ọ̀la wa jẹ́. Ẹ bi wọ́n léèrè, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń ta Yorùbá sóko ẹrú? Ta ló sọ Yorùbá di ẹrú lọ́wọ́ àwọn òyìnbó? Ẹ já padà wálé. Tẹ́ bá gbọ́rọ̀ yìí kan, inú mi dùn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí àtẹ̀yin tẹ́ send information yẹn sí mi, tẹ́ ní kí n tún wo eléyìí o, ẹ má bànújẹ́, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Ẹ má tẹ̀lé wọn. Ara àwọn ọmọ àlè Yorùbá ni, ara àwọn akótilétà ni. Wọ́n wá owó, wọ́n fẹ́ gbowó Tinubu ni, wọ́n fẹ́ jẹ nínú àwọn ọ̀jẹ̀lú. Wọ́n ti gbàgbé bí ọjọ́ alẹ́ wọn ṣe máa rí. Majority of them ni wọ́n lè ní ọjọ́ alẹ́ tó dára, torí pé wọ́n ti ń bọ ọjọ́ alẹ́ wọn jẹ́ lẹ́nìí. Àwa ni kẹ́ ẹ má jẹ́ kán fi ọjọ́ alẹ́ títí wọn kán fi bàárọ̀ títí wa jẹ́. Ẹ jáde dáadáa. System tó wà lọ́wọ́lọ́wọ́ kò lè work. I always say it. Kan fún Yorùbá lórí ọ̀fẹ́: president, vice president, senate president, speaker of the House of Representatives, attorney general, èwo ló tún kù mẹ́? Kan fún Yorùbá, kò sí ọ̀nà àbáyọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kí Yorùbá wáyé asán, ká máa ṣiṣẹ́ bí erin, ká máa jẹ̀jẹ̀ ìrírí. Tí ẹ bá fẹ́ kí Yorùbá ó kú sóko ẹrú, tí ẹ bá fẹ́ kí àjòjì ó máa jèrè ilẹ̀ wa, Bíbélì wípé tí àwa bá fẹ́ tí a sì gbọ́ràn, kí ló ló máa ṣẹlẹ̀? Ó ní àwa máa jèrè ilẹ̀ náà. Tí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jẹ èrè ilẹ̀ náà. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo la fẹ́ jèrè ilẹ̀ náà, ọ̀nà àbáyọ náà ní Yorùbá Nation tí a ti wà lẹ́nu ẹ̀, tí a dẹ̀ ń tì í, tí ọkọ̀ yẹn dẹ̀ ń sá eré. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó fi ìròyìn kàyéfì, ìròyìn irọ́, ìròyìn ẹlẹ́jẹ̀, irọ́ irọ́ èyí lórí irọ́, irọ́ ń parọ́ fúnrọ́, àwọn afirọ́ jẹun, afirọ́ pọmọ lọ́mọ. Tẹ́ ẹ bá ti tẹ̀lé wọn, ẹ má gbọ́ títí wọn. Ọ̀sìnwín ni wọ́n, ọ̀sìnwín ènìyàn, bí King Solomon ṣe máa ń sọ. Ẹ má tẹ̀lé wọn. Ibi tá à ń lò yẹ, Abẹ́ ẹ̀ tí ì rí lọ́ọ̀kan pé ẹgbẹ́ mi, ẹ wo àsíá bó ti ń fẹ́ lẹ̀lẹ̀. Àsíá bo? Àsíá Yorùbá Nation ni, àsíá Yorùbá Nation. It's not a pity lórílẹ̀‐èdè tí àwọn Boko Haram jáde síta pé kán ti ṣọ́ọ̀ṣì fún 3 months, mọ́ṣáláṣí 3 months, tó bá yá wá ní àwọn aláwo náà 3 months. Àdẹ sọ wípé orílẹ̀-èdè olómìnira Nàìjíríà, níbo lómìnira yẹn wà? Tán bá ṣòfin, tán bá ṣe òfin, àwa tìsàlẹ̀ ń bíbà yìí lòfin wọn máa ń kọlù àdẹ lórí ara wa. Tán bá ṣe òfin pé tí ẹ bá ti pé 65 years, ẹ gbẹ́dọ̀ retire. Tán bá retire ní north, wọ́n ṣe ń gba salary, wọ́n ń gbà ní local government, wọ́n ń gbà ní state, wọ́n ń gbà ní federal. Yorùbá mélòó lórí àwọn bàbá wa gan tó retire, wọn àròwó pension wọn gbà? Àwọn ọmọ wa tó kàwé, wọn àríṣẹ́ ṣe, and àwọn kan sì wà ń dìde pé let us continue. Ẹ jẹ́ sọ fún yàn, ọ̀nà tẹ́ ẹ bá gbà gòkè ẹ lè dí, torí pé kẹ́nìyàn tó gòkè ló máa ń la ọ̀nà, kẹ́nìyàn tó ga òkè ló máa ń la ọ̀nà. Tó bá gòkè tán, tó bá lóò fẹ́ la ọ̀nà wálẹ̀, onítọ̀ máa tàkìtì ṣubú ni. Anybody tó bá fi constitution Yorùbá Nàìjíríà tó fi gòkè kò lè dá constitution yẹn nù. Gbogbo wa la mọ̀ pé oko ẹrú ni Yorùbá wà. Bàbá Professor Banji Akíntóyè wọ́n dúró, Olóyè Ìgbòho wọ́n dúró, àtàwọn bàbá bàbá àtàwọn ìyá ìyá. Àwọn ìyá kan wà tí n bá ti ń gbóhùn wọn, inú mi á máa dùn pé yes, àwọn ọmọ tó ṣe é fi yan gàn ní l'Amẹ́ríkà, ní Canada, ní London, Manchester, nílẹ̀ Yorùbá wa yìí gan, pé wọ́n ṣe é fi yan gàn, wọ́n fẹ́ ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá. Láyé àtijọ́, àwọn èèyàn wa, àwọn brọ́dà wa, àwọn dádì wa, àwọn mọ́mì wa tó wà káàkiri l'Amẹ́ríkà ni, ní London ni, ní Canada ni, ní Germany ni, tá bá fẹ́ wálé, inú wọn máa ń dùn ni. Majority of them wọn fẹ́ wálé mọ́. Ta bí èèyàn bá lé èèyàn l'Amẹ́ríkà gẹ́gẹ́ wá sọ pé ẹ dúró lọ́wọ́ ni, ta ló fẹ́ kí ènìyàn ó wọnú ikú? Àwa tá a wà ń bẹ̀ gan, àwọn ọ̀nà àti jáde ṣorú orú country tá a fẹ́ kí àwọn ọmọ wa máa gbé nìyẹn, tá a dẹ̀ ń retí pé ohun rere kan lè wù jáde mẹ́. Ẹja tú èrò ara wa pa, kí gbogbo wa ní lọ́kàn pé ọ̀nà àbáyọ ẹyọ kan òun náà ní Yorùbá Nation. Ká ní orílẹ̀-èdè títí wa. A ní Ọlọ́run yọ̀ǹda àwọn ọmọ ológo tó jẹ́ ojúlówó ọmọ ológo tí àwa mọ̀, tó jẹ́ pé tá a bá gba orílẹ̀-èdè lónìí, kò lè ná wa tó ọdún 3 tá a ti wọnú ìtura lọ. Ọlọ́run ò fìyà ènìyàn jẹ Yorùbá, ṣùgbọ́n ọ̀nà àbáyọ láti mú àwọn kànga rẹ̀ sí, àwọn àmúlùmálà, àwọn tí ẹ̀jẹ̀ Fúlàní tó ti dàpọ̀ mọ́, àwọn tó jẹ́ pé Fúlàní bá ìyá wọn dálé, tá a gbé sí ipò ọba, tá a gbé sí ipò lórí, tá a bá ti mú wọn kúrò lọ́nà. Ibi tá à ń lọ ní kẹjẹkẹ máa wò. Bí olórin yẹn ni pé a ó délé dandan, a ó délé, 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 nípa oore ọ̀fẹ́ Jésù, a ó délé dandan. Tí èmi àtẹ̀yìn bá ti mọ̀ wípé orísun yẹ dandan ni agbẹ́dọ̀gbà, orísun yẹ agbẹ́dọ̀gbà, àlá òmìnira Yorùbá ní kí gbogbo wa jọ máa lá. Vision òmìnira Yorùbá ní kí gbogbo wa jọ máa ní. Tẹ́ ẹ bá dúró níwájú pásítọ̀ kan tí ò bá ti sọ̀rọ̀ òmìnira Yorùbá, ẹ ti mọ̀ pé Ọlọ́run ò pé. Tó bá lọ gbóhùn tó yàtọ̀ sí òmìnira Yorùbá, ẹ ti mọ̀ pé Ọlọ́run ò pé. Ẹjá dára máa lọ.
Balógun wa wà nínú ọkọ̀, òun ló olùtukọ̀ wa, kò dẹ̀ ní jẹ́ kí ọkọ̀ wa larí mọ́gi. Ọlọ́run tó gbé bàbá Professor Banji Akíntóyè dìde, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà ńlẹ̀ náà. Ọlọ́run tó gbé olóyè Ìgbòho dìde, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà ńlẹ̀. Ọlọ́run tó gbé ìyá Onítìrí dìde, àtàwọn ìyá bẹ́ẹ̀, ìyá Fáṣákín, ìyá Ìyálájé, Ẹ̀rù Òbodò, Professor Ológunlolúwa, wọ́n pọ̀ káàkiri. Bàbá Òsénì, bàbá Wálé Adéníran, wọ́n pọ̀ tó jẹ́ wípé lọ́sàn-án lóru iṣẹ́ òmìnira Yorùbá yẹn náà ń ṣe. Wọ́n ṣe ń náwó náà nára pé ìran mi gbọ́dọ̀ kúrò nínú àhámọ́ Fúlàní. Ìrìn àjò yẹn ní kẹjẹ ká máa rìn, yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín o. Ẹ̀yin Kwara àti Kogi, mi ì tí ì kú lórí ọ̀rọ̀ yín. Èébú tẹ̀ ń bú mi yẹn, ó dùn mọ́ mi, èébú dọ́là ni. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ tí máa bẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ bá mọ gbogbo orúkọ ìlú tó wà ní ọ̀dà Kwara, ẹ jọ̀ọ́ ẹ send ẹ̀ sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ orúkọ tó wà ní ọ̀dà Kogi tó jẹ́ ti Yorùbá, ẹ send ẹ̀ sí mi. We have work to do láti ṣí wọn ní etí kán lè mọ̀ pé ilẹ̀ àjòjì wọn àwọn wà láti wọ́n tinú ìdè bọ́ sínú ìdè, wọ́n tinú ìgbèkùn bọ́ sínú ìgbèkùn tí wọ́n ń ṣọjọ́ ìní. Ibi tá à ń lọ ní kẹjẹ ká máa wò. Eré tá à ń sá, ẹ má já pọ̀jù. Bí ènìyàn bá sá eré ìje lọ́wọ́ 100 meter bí àṣà èèyàn olóòbó tó ti wà níwájú, táwọn èèyàn ti ń pàtẹ́wọ́ fún ee winner, ṣẹ́ẹ́rí tó bá ti lè bójú wẹ̀yìn, á miscalculate ẹsẹ̀, á dẹ̀ ṣubú. Àwọn tó ti gbọ̀n rèé ṣe kí ni wọ́n kọjá lára ẹ̀. Ọmọ Yorùbá, ẹ má bójú wẹ̀yìn. Òmìnira wa dájú torí látọwọ́ Olódùmarè ni. Àwọn our forefathers tí àwọn òyìnbó pa nípakúpa, our forefathers tí àwọn òyìnbó fi àrùn tó fi gé ọrùn ẹlòmíì nínú wọn, òun náà làwọn Fúlàní tó bẹ̀rẹ̀ yìí. Ẹ̀jẹ̀ wọn ké pe fún oró ẹ̀san. Wọ́n dẹ̀ dìde pé ó tó àkókò kí ilẹ̀ Yorùbá kó ní òmìnira. Yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín o. Yorùbá nation, no going back. A ó délé ìlérí. Nígbà tá a bá délé ìlérí ẹ, ìkankan nínú ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá àní wáyé tì. Ó dàárọ̀, òru ayọ̀ la ó sùn, a ó jíjí ìṣẹ́gun, ọkàn wa máa balẹ̀, a ó jọ wọnú ilẹ̀ ìlérí yẹn lọ ní láṣẹ Olódùmarè. Ó ti tó àkókò láti fi òpin sí kí ìran Yorùbá máa fi ọmọ ológun ṣe ìrúbọ fún Nàìjíríà mọ́. Kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé gan. God bless you all.